Fọwọ́ sọ̀yà o. Yorùbá ló làṣà o, ẹ jẹ́ ká jọ gbé lárugẹ. Ọmọlúwàbí ni wá, kò lè fọwọ́ sọ̀yà o.
Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o.
Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o.
Ẹjá tún mọ́ kíra wa pákú dédé àkókò yìí. Ilé ọ̀dà ọ̀dẹ̀ òdùn bí a kò sinmi òní, ìsinmi aláyọ̀ lọ́jẹ́ fún gbogbo wa ló tún jẹ́ ká láǹfààní láti tún máa gbọ́ra wa ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Mo kí ní wá, mo kí lẹ́yìn, mo kí láàrin gbogbo.
Kò sóhun tó dá.
Gbogbo bíi tí ọmọ Yorùbá tawé tá a ta ẹ̀kàn tá a ta egbò dé pátápátá náà ni mo ti ń kí wa wípé ẹ̀kú ọjọ́rọ̀ lásìkò yìí.
Àbí òmìnira ó máa sú mi. Pẹ̀ràn Yorùbá ń sùn jù ó.
Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n ní bọ́ bá ti ń tó bí ọjọ́ 2 3 tá a ti ríra tàbí gbọ́ra ẹni, ẹ̀kú àti làákìrá ẹni kò yá ẹ̀kọ́ tó jọ́ 8 nísìnyí tá a ti gbóhùn ara wa gbẹ̀yìn.
Ọmọdé o.
Àṣà ọ̀pẹ́ lóko bẹ́ẹ̀ rí bí ọ̀bá nídìí obìnrin kì í jẹ́ kúmọ́lú.
Yorùbá nation ní kẹ́nà.
Ara mọ̀ ń fẹ́, ara mọ̀ ń fẹ́ sinmi. Ìta sọ̀kan ni ò sí, ṣùgbọ́n èmi á máa fẹ́ nígbà míì tí í ṣe àìlera fún ara.
Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn.
Àti wípé ọ̀nà pọ̀ lẹ́rùn ibi tí àkàndá ń yà sí náà lọ́pọ̀.
Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá.
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Àkàndá ọ̀rọ̀ Awíkonko, ibikíbi tẹ́ ẹ bá ti wà, àlàáfíà Ọlọ́run alààyè kó máa bá yín.
Èyí tá a ṣe lóko
Bákan náà ni mo kí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho níbikíbi tó bá wà, kí àlàáfíà Ọlọ́run alààyè kọ́rọ̀gbà yí ọká àti ìwọ àti ẹbí rẹ ò ní mọ̀nira. Kí ló dé tí mo jà fúnra Yorùbá ò ní tọ́ sí ọ lẹ́nu? Pẹ̀lú ògo Ọlọ́run, á ṣe solidarity rally lọ́jọ́ 13 oṣù tá a wà yìí pẹ̀lú ògo Ọlọ́run fún olóyè Sunday Adéyẹmọ Ìgbòho nílẹ̀ Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí náà ni yóò ti wáyé. Ẹ̀yin náà lè darapọ̀ mọ́ wa. Bí bá ṣe ń lọ sí wọ́n máa já yín sí. Ohun tó hàn tó sì dájú ni wípé a mú vest o, bẹ́ẹ̀ náà la mú cap o.
Ẹ jẹ́ sowọ́pọ̀ ìfẹ́ dojú.
Vest wa 2,000, cap bẹ̀ ó dàbí ẹni pé 1,000 àbí 1,500, ₦1,000 ṣá, 3,000 náà ní méjèèjì.
Ọ̀tá lọ. Bọ́ká bá ń lọ.
Ẹ jẹ́ ṣe kóríyá fún olóyè Sunday Adéyẹmọ Ìgbòho.
Ṣẹ̀bẹ̀ ń dáná, ta ló máa dúró?
Ẹ jẹ́ kéde àtìlẹ́yìn wa wípé gbọ̀ngbọ̀n náà la wà lẹ́yìn olóyè Sunday Adéyẹmọ Ìgbòho.
Ẹ jẹ́ ká múra wa lọ́mọ ìyá, ìyá dòdò yín.
Kọ́mọdé bí ìfà bí ìfà lápẹ́dùnmọ́yè sí bẹ̀sìn ọba bá já wọn ní ìwà bọ́yadé lọ.
Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá jẹ́.
Yorùbá alákọ̀ọ́ni ó bàjẹ́, ìkà ọ̀jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Bọ́ bá ṣèmi, bọ́ bá ṣe wọ, bó ló ṣe fíìlì, bọ́ bá sọmọ wa, bọ́ bá ṣẹ̀gbọ́n wa, bọ́ bá ṣàbúrò wa, tọ́jọ́ mọ̀ ìyá wa gangan, how you feel?
Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ìyá o.
Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi ti dùn Àjàó àró Awíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Olùrètè, olùrètè, olùrètè. Ilẹ̀ pẹ̀lú sánmà
Ọ̀dẹ̀gbẹ́ lọ́jọ́ kan. Wọ́n pe
So gẹ́gẹ́ bí mo ti sọ, mo ní bó bá ṣe ń lọ sí ní ti solidarity rally, wọ́n máa bùn ín gbọ́. Kí ló ń tó gbẹ̀mí Àkàndá wá sóde tòní lórí ọ̀rọ̀ ilé tó wó ní Ìkòyí, 21 story building.
Ọlẹ̀ àlàpà.
Síbẹ̀ rí ní topic program mi, What Went Wrong, www dot kíni dot kí ló ṣẹlẹ̀, kí ló fa sábàbí tílé ọ̀hún fi wó?
Ọ̀lẹ sọ ìyàbò rà sàn.
Ìdí ni wípé ó yẹ ká tún fún ìdí kókò. Kí ló fa sábàbí tí ọ̀pọ̀ èèyàn fi pàdánù ẹ̀mí wọn? Kí ló fa sábàbí tó fi jẹ́ wípé nù ṣẹlẹ̀ yìí náà lẹ́ni tó nílé gangan ńlọ bá lọ? Ẹ̀bí tí ẹni, ẹ̀bí àwọn òṣìṣẹ́ ni, ẹ̀bí ìjọba ni, àbí ọkàn wá bẹ́ẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run?
Kò rọ̀ mọ́ bí ẹ wá wá yọ̀lẹ̀ o, ọ̀lẹ́ o. Mo ti kọ́lé lé mẹ̀mẹ́ sórí apáta tátátátátá níbi títí tí jìjì ayé kò lè dédédédé.
Ṣé orí àpáta ni wọ́n kọ́lé ọ̀hún sí?
Nígbà nánánánánà lọ́kàn mi yóò.
Kí làwọn nǹkan tí wọ́n fi kọ́lé tó wó yìí? Kennedy tó fi já wípé ilé ń sábà wó lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ ìpínlẹ̀ Èkó. Kí ló wá fa sábàbí tí kò yí? Kí ló jẹ́ kó wó? Ọmọ tuntun kì í ṣàkópa jẹ́. 21 story building yìí kọ́ làkọ́kọ́ tí yóò kọ́kọ́ wó. Tẹ́ ẹ bá wò ó dáadáa, Cocoa House, Cocoa House tí wọ́n ti kọ́ n'Ìbàdàn láti 1965, gidigbe gbẹngbẹ náà lọ́mọ̀ sì tún wà títí dọ̀la o. Nígbà tí corruption ò tí ì mọ wáyé láyé àwọn Ọbáfẹ́mi Awólọ́wọ̀, tí wọn ò corrupt, tí wọn ò fi gbogbo nǹkan tí wọ́n sí corruption, òun náà ni wọ́n ti kọ́ Cocoa House sórí àpáta tó sì wà ń bẹ̀ títí dòní. Àwọn èèyàn sì lọ́fíìsì rẹpẹtẹ ń bẹ̀ títí dọ̀la. Ṣé báwọn ìjọba kan lọ́wọ́ ń bẹ̀ tí wọ́n fi ṣerú ẹ̀? Kí wá ló dé tó jẹ́ wípé ilé ń dà á wó ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá ìpínlẹ̀ Èkó? Ká láwọn ilé wọ̀nyí ń wó jẹ́jẹ́, ìbátíkẹ̀mí àkàndọ́ra Awíkonko, because wọn ò yáwó lọ́wọ́ mi láti ralẹ̀, wọn ò yáwó lọ́wọ́ mi láti ra sìmẹ́ǹtì, wọn ò yáwó lọ́wọ́ mi láti san fún labour, but àwọn kò mọwọ́ kò mẹsẹ̀ tí ń bá ilé wíwó ọ̀hún lọ, àwọn náà lọ́kọ́ ní lóminú. Bẹ́ẹ̀ bá wá rí, ẹ máa rí i pé gómìnà ìpínlẹ̀ Èkó, Babájídé Sanwó-Olú, ó ń ké fatafata, ń bí ẹni tí kìnìún fẹ́ jáde nífùrọ̀ rẹ̀. Ọ̀pẹ́ tán ikú arúgbó wọn kì í ju bí oṣù bíi mélòó kan lọ, wọn ó sinmi àrọ́rọ̀ wọ̀ bí ara akẹ́kọ̀ọ́ aṣọ akáṣọ ẹlẹ́kọ̀ọ́ omi aṣọ starch ní jẹ́ bẹ́ẹ̀. Náà ẹ jẹ́ ká sáré gbé àwọn nǹkan kan yẹ̀ wò lórí ilé tó wọ̀ yìí. Ṣé bẹ́yìn náà ti rí àwòrán ilé ọ̀hún? Bóyá pápá kí n sáré fi hàn yín kó tó di pé wọ́n mọ̀, kó tó di pé wọ́n tẹ̀ síwájú, kẹ́ ẹ lè bá a mọ nǹkan tí mo sọ, kẹ́ ẹ lè mọ nǹkan tó ṣubú lù wọ́n tàbí tó ṣubú lù wá.
Mo ti gbé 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 Ọlọ́run mi gágágágágágá, mo ti fó gógógógó fọlọ́run lókè.
Èmi kàn ní ká ṣe àfihàn ilé alájà 21 tó wó ní Ìkòyí, ká ṣe àfihàn rẹ̀ fúnra wa. Nígbà tó wó tán leléyìí tí wọ́n ń gbìyànjú láti ṣàwárí àwọn èèyàn tó wà nínú ẹ̀, òun náà ni gbogbo wa ń wò yìí. Ìsí mẹ́ta nílé ọ̀hún, ìsí méjì kan ló sì dúró yìí, ìsí kan òun náà ló wó tó ti lọ̀ mọ́lẹ̀ lúlú yìí. Aláṣẹ àti olùdarí iléeṣẹ́ ọ̀hún tá a mọ̀ sí Fourscore Heights Limited, eyín ò Fẹ́mi Ọ̀ṣíbọ́nà, ó ní pẹ̀lú Ọba Abdulrasheed Adéwálé Àkànbí, Olúwo tilẹ̀ Ìwó, ńgbà tí wọ́n ṣàbẹ̀wò sí ilé alájà 21 ọ̀hún. Fẹ́mi Ọ̀ṣíbọ́nà òun náà lélẹ́yìí àti kábíyèsí Olúwo. Ilé mẹ́tẹ̀ẹ̀ta ló dúró yìí, ó ń ṣàfihàn rẹ̀ fún kábíyèsí. Ọ̀kan nínú orí àjà kan ni wọ́n jọ wà yìí. Tẹ́ bá wò dáadáa, ẹ rí i pé kétékété ni wọ́n ń wo àwọn ilé tó wà nísàlẹ̀ lélẹ́yìí, tó túmọ̀ sí wípé Ọlọ́run ni ó jẹ́ kí kábíyèsí ó rìn lọ́jọ́ ebi ń pọ̀nà. Àwọn náà gorí ilé ọ̀hún, àwọn náà ní ó dàbí ẹni pé òǹtẹ̀ ilé ọ̀hún ni wọ́n wà yìí, torí gbangba kedere òun náà ni à ń wo orí ilé míì tó wà lẹ́gbẹ̀ẹ́ bẹ̀ lélẹ́yìí, tó tọ́ka sí wípé wọ́n gun àjà ọ̀hún dókè.
Ilé tó ti gba ẹ̀mí èèyàn bíi 50 tàbí ó lé ní 50, tó jẹ́ wípé ẹni tó nílé ọ̀hún náà, Fẹ́mi Ọ̀ṣínbọ̀nà, ó náà wà láàrin àwọn tó pàdánù ẹ̀mí wọn. Àwọn kọngílá, àwọn olùṣàbẹ̀wò, àwọn mọlémọlé, àwọn alágbàṣe àtàwọn míì.
Lẹ́ranko máa wò.
Ẹ má bínú ọjà rí ẹ̀yin èèyàn mi. Ijó tó bá káni lára làádì kó kójó. Àwọn èèyàn kan ló fẹ́ múnú bí mi.
Tómi lọ sá.
Àwọn èèyàn wo ló wá fẹ́ múnú bí mi? Mo gbọ́ táwọn èèyàn kan sọ wípé ọ̀rọ̀ Yorùbá Nation nìkan la fẹ́ gbọ́.
Tómi lọ sá.
Before Yorùbá Nation àtìlẹ́yìn Yorùbá Nation, sí ò ní sọ̀rọ̀ mọ́? Ẹ má kọ́ mi ní nǹkan tí mo fẹ́ sọ tàbásìkò tí mo fẹ́ sọ tàbí báyìí ló ṣe yẹ kí n sọ.
Tómi pé.
Èmi ní kọ́ ni mo máa ṣe jù, ṣùgbọ́n nǹkan tí mo bá ń ṣe, ẹni tó bá jẹ́ olólùfẹ́ tàbí ẹbí mi, ó yẹ kí n tí ń bá ń ṣe ọ́ tẹ́ wọn lọ́rùn. Jojúmọ́ kọ́ la máa sọ̀rọ̀ nípa Yorùbá Nation. Ìwọ tó ọlọ́rọ̀ Yorùbá Nation ló fẹ́ gbọ́, kí nípa rẹ tó kó ní Yorùbá Nation tó ju tàwa yìí lọ? So must you do àmọ̀ríwá lùgbẹ̀dọ tó fojú ọwọ́ lù tó gbẹgbẹ̀fà, tó fẹ̀yìn ọwọ́ lù tó gbàgbá tí mẹ́fà? Ṣé dandan ni kẹ́sì ń tọ́da kẹ́sì tó fi iṣó kínkínní bàdí jẹ́ kẹ́ tún wá padà kàbùkù bọ̀? Òótọ́ ni pé bí ọ̀bá sí òǹgbè kò sóǹrà, bóǹrà ọ̀bá rà kò sí, àbí bí ọ̀bá sóǹgbè kò sí tó nǹkan fẹ́ ká, bóǹkà ọ̀bá sí kò sí tó ń rò rọjà, bóǹrò ọ̀bá rò rọjà kò sí tó ń rà ọ́ rà wálé, bóǹrò ọ̀bá wá rà wálé kò sí tó ń jẹ́ ọ́ jẹ. Lélẹ́yìí tó túmọ̀ sí wípé bá a bá ń sọ̀rọ̀ bẹ́yìn ọ̀bá gbọ́ bà tàbí wò wá kò tí ì pé. Ṣùgbọ́n dẹ́ẹ́dẹ́ mìíràn eégún lọ sọ bẹ́ẹ̀ tó pa lówe. A kì í kọ́ ọ̀yàn ní tí yóò sọ. Ntí mo bá fẹ́ sọ, bí ọ̀bá báwọ̀ lára mu lónìí, ọ̀ wá yẹ̀bá, kò pọn dandan kó comment. Bí ntí mo fẹ́ sọ tí ọ̀bá ṣàǹfààní fún wọ, ó ṣàǹfààní fún majority, torí pé létí ń wó lemọ́lemọ́ yìí dọ́símì wípé kì í ṣe àwọn ẹbí kan ló trap mọ́bẹ̀, kì í ṣe àwọn òkú èèyàn kan ni wọ́n ń gbé jáde, kì í ṣe breadwinner family kan làwọn tó kú sínú ẹ̀. Meanwhile, ẹni tó ní building ọ̀hún gangan, Fẹ́mi Ọ̀ṣínbọ́nà, ó wà nínú ilé ọ̀hún. Breadwinner family kan ni, ògo dídé ìpínlẹ̀ ni, ògo orílẹ̀-èdè ni. Nínú àwọn ilé kan wọ́n ń sunkún lọ́wọ́. Ìwọ lọ́rọ̀ Yorùbá Nation nìkan ló fẹ́ gbọ́. Ńbo la ti bá Yorùbá Nation ń dé? Ṣé bá a ṣe wà lẹ́nu ẹni? Ṣé bá a ṣẹ̀ṣẹ̀ pínlẹ̀ rẹ̀ ni? Ibo la ti gbé dé? Àwọn ẹ̀yà Ìgbò tí wọ́n bẹ̀rẹ̀ síwájú wa, wọ́n mọ̀ dìbò lánàá ní Anambra. Àbí wọ́n gbọ́ ni? Tó o bá gbọ́, jẹ́ lọ ka news. So ẹja tẹ̀ ẹ́ jẹ́jẹ́ tá a bá ti fẹ́ relate pẹ̀lú ara wa. Àwọn ọmọdé rí òpònú amoko mẹ́kọ̀ọ́ kan tó ní, "What is your business with the collapsed building?" Bí business mi wà ń bẹ̀ o. Ìdí nípa àwọn nǹkan kan là á ṣe kí nǹkan kan ó lè bá a dẹ́kun. Ta lọ́wọ́ amẹni tọ́lọ̀ ń ọgbẹ́nu rẹ̀ sọ̀rọ̀ táyé ó sì gbà á. Ìdí ni wípé ilé tó wó, ẹja béèrè lọ́wọ́ ara wa wípé ẹ̀bi ta ni, ẹjọ́ ta ni, ta ló fa sábàbí, kí ló fa sábàbí? Fẹ́mi Ọ̀síbọ́nà tó nílé ni, àwọn contractor tó gbéṣẹ́ fún ni, àwọn òṣìṣẹ́ tí ń ṣiṣẹ́ ń bẹ̀ ni, ìjọba ni, àbí ta ni? Ó yẹ ká yanà náà fúnra wa. Kò sí ọ̀rọ̀ kan tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tí ọ̀kan Àkàndá ọ̀rọ̀ Awíkonko. Tẹ́ ẹ bá wo dáadáa, ẹ máa rí wípé Àkàndá, I am a man of my word. Láti January ni mo ṣe resolution. Mo ní gbogbo tí n ó ṣe lọ́dún yìí, kọ́lọ̀ ń gbà bẹ́ẹ̀ fún mi. Mo ní 70% nínú ẹ̀ yóò jẹ́ fún Yorùbá Nation, 25% nínú ẹ̀ yóò jẹ́ ọ̀rọ̀ míì, 5% ní yóò jẹ́ ọ̀rọ̀ gọ́fìmẹ̀ntì Nàìjíríà. Ọ̀dẹ̀ mélòó láti January dàsìkò yìí? Ó yẹ ká ẹ lè ka ìgbà tí mo wá sórí ètò tí mo wá sọ̀rọ̀ nípa Nàìjíríà. That means I am a man of my word. Oṣù October la wà yìí, oṣù November la wà yìí, ó kù oṣù kan péré kọ́dún yìí ó dópin. That means mo tẹ̀lé àlàkalẹ̀ tí mo ṣe ní January 1st. Ọlọ́run ṣeun. So má wàá yáwájú mi kọ́ ọmọ gbẹ́nu ń gbẹkúgbẹ láti sọ tó yẹ kí n sọ fún mi àbásìkò tó yẹ kí n sọ. Ó lè yẹ̀ bá lónìí kó padà wá ń jọ mi. You are very very free and entitled to your own opinion.
Àṣegbè má ṣe gbé.
Ilé alájà 21 wó, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti ṣàbẹ̀wò bẹ̀.
Ẹ bá wo píkṣọ̀ yẹn dáadáa, ẹ máa rí Ọba Abdulrasheed Adéwálé Àkànbí, the Olúwo of Iwo land, ó lọ ṣàbẹ̀wò bẹ́ẹ̀.
Àṣebàjẹ́ ẹ̀yìn.
Kánígbà, God forbid, Ọlọ́run tiẹ̀ ní jẹ́ kárí lágbóró, kánígbà tó lòdì kábíyèsí lọ síbẹ̀ nílé ọ̀hún bá yẹ̀gẹ̀ lówó, bàbá ń bá níjà bíi ti kákúkọ̀. Kò sẹ́ni tó gbàdúrà kí nǹkan ṣẹlẹ̀ sí kábíyèsí tàbórí adé tàbí anybody, because ẹ̀mí kan náà ní gbogbo wa jọ ní. Káwá nígbà náà lólódì àbí ni ilé ọ̀hún wó, sọ̀rọ̀ pé inú àwọn èèyàn kábíyèsí ó dùn sí, inú àwọn ẹbí wọn ó dùn sí, sínú tiẹ̀ gangan ó dùn sí.
Sòtítọ́ o, ẹni dalẹ̀ abalẹ̀.
Náà òkè má fi àkàwé jẹ́ kó pọ̀ ju ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lọ, torí pé ìfẹ́ ní púpọ̀ sí lẹ́nu wá. Ohun tí mo fẹ́ sọ ò pọ̀ púpọ̀, n ò sì ní pẹ́ lórí ètò yìí.
Ẹwẹ́ nìyẹn.
Ṣùgbọ́n yẹ ká sí àwọn nǹkan kan ní sísẹ̀ntẹ̀lé fúnra wa. Mo ní eléyìí tó wó ikọ́ làkọ́kọ́ ní ìpínlẹ̀ Èkó, ó ti ń di gbọmọgbọmọ fún ìpínlẹ̀ Èkó. And ìjọba ìpínlẹ̀ Èkó dẹ̀ ní agency fún ọ̀rọ̀ ilé kíkọ́ nílùú Èkó. Kínipa wọn? Kí lójúṣe wọn? Kínipa tí wọ́n ti kó? And again, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, kí làwọn nǹkan tó tí wọ́n sọ? Ibẹ̀ ni mo ti wá ní kí n rán ọ létí, bí wọ́n ò bá rántí tàbí tó bá gbàgbé tàbí tó ò bá tiẹ̀ mọ̀ rárá, pé lọ́dún 2016, ìyẹn ọjọ́ 8 oṣù kẹta, ilé alájà mẹ́fà kan wó ní ìlú Èkó.
Ayé lóde náà. Ènìyàn, ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò ènìyàn.
Ilé ọ̀hún náà pààyàn rẹpẹtẹ ní agbaṣẹ́ṣe tọkọ òun náà ni wọ́n pè ní Lekki Garden Estate Limited. Ó wà ní Ìkàtẹ́, Lekki, Lagos.
Ọmọ ènìyàn.
Ìgbà tí ilé ọ̀hún wó, bí Governor Sanwó-Olú ṣe ń pariwo nísìnyí ni Gómìnà Akínwùmí Àǹbọ̀dé náà pariwo lásìkò ìgbà náà. Ṣùgbọ́n ariwo ajá ni, igi gbẹ ajá lásán ni, torí pé nǹkan kan ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀. Pápápá ni gómìnà ìpínlẹ̀ Èkó Akínwùmí Àǹbọ̀dé ti gbé ẹni tó ní iléeṣẹ́ ọ̀hún, èèyàn ṣe MD lápè àbí founder and chairman, kí ló kọ rẹ̀, Richard Inyang, àti àwọn méje míì lọ sílé ẹjọ́. Ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n lẹ̀sùn manslaughter.
Bọ́mọdé ṣubú àwòwájú, bàgbà bá ṣubú àwẹ̀yìn wò, kéènìyàn tó dìde o.
Ṣùgbọ́n same company tó kọ́lé alájà mẹ́fà tó wó yìí, ńgbà tó di ọdún 2020, Gómìnà Babájídé Sanwó-Olú ó bá wọn ṣe àdéhùn, agreement kan lórí àwọn nǹkan kan. Agreement lórí kínni? You don't just shout, back here with facts and figures. Ntẹ́ mẹ̀mí àkàndá ọ̀rọ̀ Awíkonko sínú. Àwọn nǹkan kan bẹ tó yẹ ká tún fún ìdí kókó rẹ̀, ẹ̀jẹ̀ àtù ẹ mọ̀mọ́ màmàjá àmọ̀ríwá alúgbẹ̀dú.
Ẹ ò ráyè lóde náà.
Ìgbà tí wọ́n gbé wọn délé ẹjọ́, wọ́n fẹ̀sùn kàn wọ́n lọ́dún 2020. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, òun náà ni Gómìnà Babájídé Sanwó-Olú ó wá ṣe agreement pẹ̀lú wọn. Ẹ mọ̀ pé ìjọba ìpínlẹ̀ Èkó, wọ́n ní agbẹjọ́rò. Agbẹjọ́rò tí wọ́n á máa jẹ́ Babájídé Táíwò, Táíwò Babájídé.
Ènìyàn, ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò ènìyàn.
Nínú agreement tíjọba ìpínlẹ̀ Èkó ṣe pẹ̀lú Lekki Garden Estate, òun náà ni wípé wọ́n san ₦100 million sápò ìjọba. Ẹsẹ̀ yẹn ò lé ní. Another thing ni wípé wọ́n á tún wá ya ₦50 million sọ́tọ̀ fún àwọn ẹbí àbí àwọn tó sọmọnù bí òkò tí àwọn èèyàn wọn bá ìṣẹ̀lẹ̀ ilé wíwó ọ̀hún lọ.
Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà. Ènìyàn,
Àwọn èèyàn tó bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ, mo gbọ́ wípé wọ́n lé ní 30 nínú àwọn tó kú síbi ilé ọ̀hún. Wọ́n lé ní 30 dáadáa. Ṣùgbọ́n nínú agreement tíjọba ìpínlẹ̀ Èkó ṣe pẹ̀lú iléeṣẹ́ ọ̀hún, ní tí wọ́n sọ ni wípé, èyí tí wọ́n fìdí ẹ̀ múlẹ̀ òun ni wípé èèyàn márùn-ún òun náà làwọn lè identify. That is, èèyàn márùn-ún ọ̀hún, òun náà ní kí iléeṣẹ́ ọ̀hún wọ́n compensate, ní iléeṣẹ́ ọ̀hún máa compensate, tàbí ìjọba ìpínlẹ̀ Èkó mọ́ bá ti sanwó fún wọn ni wọ́n compensate.
Yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò.
Ìgbà tí wọ́n délé ẹjọ́, adájọ́ tí ń gbẹ́jọ́ ọ̀hún ọ̀fọ̀n mú ọkọ̀ mìínú Bẹ́ẹ̀ ló sọ wípé òun tako ntílí ìjọba ìpínlẹ̀ Èkó tí wọ́n ń rò lẹ́jọ́, àti pé òun tako wípé wọ́n fẹ́ jẹ, wọ́n fẹ́ ká níbi tí wọ́n ò gbè sí. That is number one. Secondly, òun náà ni wípé wọ́n fẹ́ jẹ, wọ́n fẹ́ jàǹfààní lórí ìṣẹ̀lẹ̀ láburú tó ṣẹlẹ̀ ọ̀hún pẹ̀lú owó tí wọ́n ń béèrè lọ́wọ́ ẹni tó ní iléeṣẹ́ ọ̀hún, èèyàn Lekki Garden Estate.
Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde.
Nínú agreement tí wọ́n ṣe, òun náà ni wípé ìjọba ìpínlẹ̀ Èkó drop all criminal charges against Lekki Garden Estate. Ẹ rí i pé ọwọ́ ti wọ́wọ́.
Ènìyàn, ènìyàn, yẹ̀ṣẹ̀
Wọ́n drop every charges against Richard Inyong àti àwọn méje tó ṣẹ́kù.
Ọwọ́ rẹ̀ wò ènìyàn. Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Bákan náà, nínú agreement ọ̀hún, ìjọba ìpínlẹ̀ Èkó wọ́n close case gbogbo tó wà lórí ilé tó wọ̀ ọ̀hún àti gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n àti ìwádìí tí wọ́n ní àwọn ń ṣe lọ́wọ́. Wọ́n close gbogbo ẹ̀.
Ènìyàn.
Justice tó gbẹ́jọ́ ọ̀hún gbà náà, òun lórúkọ rẹ̀ ń jẹ́ Zaibil Nwaka, àbí Nwaka náà ni.
Ènìyàn.
Lọ́jọ́ 2 oṣù kẹta ọdún 2020,
Yẹ̀ṣẹ̀ ọwọ́ rẹ̀ wò ènìyàn.
òun náà nìgbẹ́jọ́ wáyé lórí ẹ̀. Ohun tí agbẹjọ́rò ìjọba ìpínlẹ̀ Èkó, èyàn Babájídé Táíwò, ohun tó sọ ni wípé, ohun tó sọ fún ilé ẹjọ́ ni wípé all parties have bargained agreement nínú lẹ́tà tó mú wá tí wọ́n date ní 23rd January 2020, pé wọ́n ti fẹ́nu kò, gbogbo àwọn tíṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí àti iléeṣẹ́ Lekki Garden Estate, pé wọ́n ti jọ fẹ́nu kò lórí àwọn àdéhùn. Àwọn àdéhùn wo?
Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Wípé àwọn tíṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí, àwọn compensate wọn. At the end of the day náà, ládájọ́ rí wípé wọn ò consider àwọn victims family nínú agreement tí wọ́n ṣe. Agreement tán ṣe náà ni wípé àwọn kàn fẹ́ close ẹjọ́, káwọn dẹ̀ settle ẹ̀ out of court. Lélẹ́yìí tọ́jẹ́ tí adájọ́ kọminú sí wípé òun ò fẹ́ faramọ́, ṣùgbọ́n kò sí nǹkan tádájọ́ fẹ́ ṣe. Ntàgbẹjọ́rò bá rò tí wọ́n dẹ̀ sọ pé àwọn fẹ́ close ẹ̀ out of court, kí ni wọ́n tún ṣe mọ́? Ńgbẹ́ ẹlẹ́jọ́ bá ní òun ọ̀sẹ́jọ́ mọ́, tàwa ni ó sọ pé dandan gbọ́dọ̀ sí.
Ènìyàn, yẹ̀ṣẹ̀ ọwọ́ rẹ̀ wò ènìyàn. Ọmọ ènìyàn, ẹ ò ráyè.
Nígbẹ̀yìn gbẹ́yìn, àtijọba ìpínlẹ̀ Èkó àti aláṣẹ àtolùdarí Lekki Garden Estate, wọ́n jọ jáde gẹ́gẹ́ bí ọ̀rẹ́, wọ́n dẹ̀ jọ ń ṣe business míì papọ̀ nígbẹ̀yìn gbẹ́yìn. 21 story building yìí, kí wá ló fa sábàbí tiẹ̀? Ṣé ẹ gbàgbé wípé ọjọ́ 1 oṣù kọkànlá tá a wà yìí, tí gbogbo wa ń kíra wa happy new month, tá a dẹ̀ ń gbàdúrà fúnra wa wípé oṣù tá a bọ́ sí yóò sàn wá ju àwọn oṣù tó ti lọ lẹ́yìn náà ni ìṣẹ̀lẹ̀ láburú ìṣẹ̀lẹ̀? Kí n tó sọ, kí n tó bẹ̀rẹ̀ sí ní sí ẹ̀jẹ̀ ń sáré já wọn ṣe pápápá ni o, pápápá ni o.
Solution Peace Properties in conjunction with Agri Investment Limited.
Nigeria's foremost estate developer brings to you another irresistible once-in-a-season package at Bluestone Treasure Estate, Mowe. Full plot of land is at 5 million naira. Half plot at 3 million naira. Three-bedroom bungalow at 17.5 million naira. Three-bedroom executive on full plot at 20 million naira. While four-bedroom duplex is at 40 million naira. Treasure Island Estate, Mowe Ofada offers commercial plots at 2.5 million naira, full plot at 2 million naira, and half plot at 1 million naira. The same package offers Two bedroom bungalow at 7.5 million naira, three bedroom bungalow at 10.5 million naira, and four bedroom duplex at 35 million naira. Treasure Island Estate Phase 2, Mowe Ofada offers commercial plot at 1.5 million naira, full plot at 1 million naira, and half plot at 500,000 naira. Treasure Island Estate Akodo offers full plot at 5 million naira, half plot at 3 million naira, three bedroom bungalow at 17.5 million naira, and four bedroom duplex at 30 million naira. Treasure Hilltop Estate Alagbado offers full plot at 8 million naira, half plot at 4 million naira, two bedroom bungalow at 10 million naira, three bedroom bungalow carcass at 15 million naira, and three bedroom duplex carcass at 30 million naira. Please note that all our properties comes with C of O and our instrumental payment plans span from 12 to 24 months. For further inquiry, 0803 940 6444, 0803 940 6444, or visit our head office at number 314 Ikorodu Road, Anthony Bus Stop, Anthony, Lagos State, or our Ajah office at Etiosa Leaders of Thought Building beside Slot, Vega Bus Stop, Ajah, Lagos State.
Call Olúṣọlá. Solution Peace Properties in conjunction with Agview Investment Limited lónìí àní sí kọ́kọ́rọ́ kú o.
Nílé lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwem, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Tẹ́wárí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ́ ẹ̀ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira, ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni, á máa tọ̀ léra wọn léra wọn, ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement ọkùnrin nìkan ló ń ṣe, ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀ ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́, gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kú òun bẹ́ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ̀ nìyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kí ẹyin ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kí ìtọ̀ ẹ̀ máa yellow, ṣùgbọ́n ẹlòmíì ẹyin ojú ẹ̀ lè máa yellow, kí ìtọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o.
Ẹlòmíì, inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kí tó ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mẹ́. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, oògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp nọ́mbà mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwin Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Ẹ káàbọ̀ padà. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́ 1 oṣù kọkànlá tá a wà yé, ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ni, ìbanilọ́kànjẹ́ ni.
Ènìyàn.
Mo wí lẹ́ẹ̀kan, mo ní ó máa tó 50 èèyàn tàbí lé ní 50 èèyàn approximately náà la máa sọ, torí pé wọn ò tí ì tú tán, wọn ò tí ì gbọ́n yẹ́bẹ́yẹ́bẹ́ tán.
Ènìyàn, yẹsẹ̀ ọwọ́ rẹ̀ wò ó, ènìyàn.
Báwọn èèyàn kan ṣe pàdánù ẹ̀mí wọn, bẹ́ẹ̀ náà ni wọ́n ń tọ́jú àwọn kan lọ́wọ́.
Ọmọ ènìyàn, ẹ ò ráyè.
Lára àwọn tó bá ṣẹlẹ̀ òǹrìn, òun náà ni ẹni tó nílé ọ̀hún gangan, Fẹ́mi Ọ̀síbọ́nà.
Lóde náà. Ènìyàn, ènìyàn, yẹsẹ̀ ọwọ́ rẹ̀ wò ó, ènìyàn.
Building contractors wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀, site supervisors wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀, engineers wọ́n wà níbẹ̀, bricklayers wọ́n wà níbẹ̀, àwọn workers wọ́n wà níbẹ̀, àti àwọn míì tí sábàbí mú wọn wà nínú ilé ọ̀hún lọ́jọ́ tó wó.
Ọmọ ènìyàn, ẹ ò ráyè.
Láago 2 ọ̀sán ọjọ́ 1 oṣù kọkànlá tá a wọnú oṣù tuntun tá à ń wo December lọ́ọ̀kan wípé a ṣe Kérésìmesì. Nínú ọdún Kérésìmesì, Maria bọ́mọ kan, àbí Jésù sí Bethlehem, Emmanueli. Òjò ń rọ̀ sí kòtò, gegele ń bínú, inú bí Hẹ́rọ́dù ọba ẹlẹ́dẹ̀, inú ẹlẹ́dẹ̀ ní gbé.
Lóde náà.
Òun náà nìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀. Gbogbo àwọn èèyàn tó wà láyìíká bẹ́ẹ̀ wà helpless. Ẹjọ́ nìkan làwọn ẹni ẹlẹ́ni lè rò, ìkáàánú lásán wọn lè ṣe. Ó orí mi ò, ah, ìwọ Ọlọ́run, ee, kí làá wàá ṣe báyìí? Kò tí ì sí ìgbésẹ̀ kankan. Kéèyàn kan wá ní ká má sọ̀rọ̀ nípa rẹ̀, ẹjọ́ orí àwọn ni. Ìmẹ́dẹ́lẹ̀ tó ti ṣẹlẹ̀ ló ti yẹ ká sọ̀rọ̀ nípa rẹ̀, ṣùgbọ́n gbogbo nǹkan ló lásìkò tiẹ̀.
Kí ló ṣe fún ọ tó lè.
Àwa lè dédé sọ̀rọ̀ nítorí pé lé wó láì ṣèwádìí kí ló fa sábàbí tó mú ilé ọ̀hún wó.
Fọwọ́ lẹ́rán.
Bẹ́ẹ̀mi ò bá ní information fẹ́yìn èèyàn mímí, kì í dédé wá, kì í ṣe pé ká lè kákàn lérè nǹkan kan sọ, no.
Kí ló ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rán kó máa wòye wọn?
Wọ́n ń gbé àwọn èèyàn kan jáde lókùú, àwọn èèyàn kan sì tún wà nínú ilé tó wó ọ̀hún, àti ìmọ̀ bá ṣe rí wọn.
Tómi lọ ṣàgùn sí.
Àkàndé ẹja kọ́kọ́ béèrè lọ́wọ́ ara wa pé wáì tó fi jẹ́ wípé gbogbo ọ̀rọ̀ kì í ṣe lérí alábàáhùn, ọ̀rọ̀ gbogbo kì í ṣe lérí alábàáhùn.
Tómi lọ ṣàgùn.
Òní tètè jẹ̀fìn, ọ̀la tètè jẹ̀fìn, tètè nìkan ní ń bẹ lọ́fìn ni. Òní alágẹmọ kú ojú àrò, ọ̀la alágẹmọ kú ojú àrò, bójú ọ̀bá tààrò ó yẹ kójú ọ̀tá alágẹmọ kẹ́. Òní o ìpínlẹ̀ Èkó, ọ̀la ìpínlẹ̀ Èkó, wá ìtọ́jà ìpínlẹ̀ Èkó nìkan ni. Ìpínlẹ̀ Èkó tó yẹ kó dàbí Dubai tiwa, kí wọ́n ní standard, wọn ò wá ní standard. My dear brothers and sisters, mo ní the collapsed 21 story Ìkòyí building, what went wrong? Kí ló fà sábàbí? Lára ń tó fa sábàbí òun náà ni wípé ẹni tó nílé yìí ó ti kọ́kọ́ gbé fún alágbàṣe kan tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn eléyìí wá kọ̀wé fèélẹ̀, ọgbà lọ́wọ́ wọn, ó gbé fẹ́lòmíì.
Ẹ̀wọ̀ ènìyàn ẹ̀wò
Mo pé náà ń jó lórí omi nu, ẹ béèrè irú ẹ̀ lọ́wọ́ mi, n ó sì kó jáde fún yín.
Ráyé lóde.
Ẹlẹ́ẹ̀kejì ìṣẹ̀lẹ̀ tó fa sábàbí òun náà ni substandard materials. Àwọn ohun èlò ìkọ́lé tí ò kúnjú òṣùwọ̀n, tí ò dángájíá, tí wọ́n manage, tí wọ́n lò sírú standard ilé ọ̀hún. Ẹlẹ́ẹ̀kẹta ni wípé approval tí wọ́n gbà, approval 15 story building ni, kò ń ṣe 21 story building. Lẹ́lẹ́yìí tó túmọ̀ sí wípé onílé ní lọ́wọ́, àlejò dì ẹrù, bó ṣe wà nílìkì lọ́wà ní gbàǹjà. Kò sẹ́ni tí ò lẹ́bi, ẹni tó nílé lẹ́bi, àwọn agbaṣẹ́ṣe lẹ́bi, ìjọba lẹ́bi tiẹ̀. Ọkàn jẹ́ wípé obìnrin nìkan la di ẹrù àìgbémọ́rù, bẹ́ẹ̀ sì rí ọ̀nbẹ lọ́wọ́ ọkùnrin náà. Àìrọ́mọbí lè wà lọ́wọ́ ọkùnrin, ó lè ní low sperm count, ó lè ní watery sperm àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọkùnrin lè má lè ṣe déédéé, tàbí kí nǹkan ọmọkùnrin rẹ̀, kí nǹkan àtọ̀ tí dẹyin tí dọ́mọ kọ́ má lè dọ́mọ, kọ́ lẹ tàbí kọ́ sàn. Ní tí mo gbìyànjú àti sọ ni wípé ìjọba ìpínlẹ̀ Èkó tí wọ́n ń ké fatafata, ọwọ́ yín ọ̀mọ́ ń bẹ̀ sá o. Governor Sanwó-Olú, àìsà, Your Excellency sà, ọwọ́ ìjọba yín ọ̀mọ́ ń bẹ̀. Ìbéèrè tiwa kàn ní wípé a ó ti fi ẹ̀mí àwọn aláìṣẹ̀ wéwu tó ní orílẹ̀-èdè Nàìjíríà location 9. Àwọn ìbéèrè pọ̀ tá a fẹ́ béèrè lọ́wọ́ General Manager Lagos State Building Control Agency, èèyàn ọ̀gbẹ́ni Gbọ́láhàn Òkí. Because àwọn ni wọ́n ní kí wọ́n máa bójútó ilé kíkọ́ ní ìpínlẹ̀ Èkó. Ohun tí àwọn kan ń bójútó ń tiwọn ni wípé ẹ wá gbà approval láti kọ́lé, sẹ́mọ̀ pé yóò jẹ mówó tẹ́ bá ti sanwó wọlé, káwó sì approve ẹni. Kò sí ní tọ́kàn wọ́n níbi à ń lọ site, kò sí ní tọ́kàn wọ́n níbi àwọn nǹkan èlò ìkọ́lé tán fẹ́ fi kọ́, kò sí ní tọ́kàn wọ́n níbi káwo kọ̀ǹgílá tí wọ́n gbé iṣẹ́ ilé ọ̀hún fún, ṣé kọ̀ǹgílá tó kúnjú òṣùwọ̀n láti kọ́rù ilé bẹ́ẹ̀ ni?
Àṣegbè.
Àbí aṣẹ́gbéṣẹ́ ilé gáréètì fún ẹni tó jẹ́ pé bọ́ngálò lọ́yàn láàyò?
Má ṣe gbè mọ́, àṣebàjẹ́ ẹyẹ sòtítọ́ o, ẹni dalẹ̀ àbá.
Kí ló dé tí àjọ LASBCA, ìyẹn Lagos State Building Control Agency, kí ló dé tí wọn ò ní àlàkalẹ̀, tí wọn ò ní standard tí wọ́n gbé kalẹ̀ fún ilé kíkọ́? And again, tí wọ́n bá ní, wáyé tí wọn ò ṣe àmúlò rẹ̀? Ọjọ́ wo, oṣù wo, ọdún wo ńlá ṣe láfi ìwà àjẹbánu, ọ̀kánjúà, ojúkòkòrò àti àìka ẹ̀mí ọmọlàkejì sí tá a fi ba nǹkan jẹ́ dé tàbí ba ayé ara wa jẹ́ dà?
Ẹwẹ́ nìyẹn, ẹwẹ́.
Yóò bá lọ wọ́n bọ̀, wọ́n ní kò sí ní tówó ṣe tì. Ẹni tó lówó lọ́wọ́ ó lè gbó nìkan jù sẹ́wọ̀n, ó lè gbó nìkan jù àtìmọ́lé.
Ẹ ò ráyè lóde náà.
Ọ̀rọ̀ tó wó pa tí òkú kọ̀ yàmọ̀nà ọ̀run ni o. Ṣùgbọ́n bá a bá ṣe ń wá owó, ẹ má jẹ́ ká wá owó tí yóò pa ọmọlàkejì wa lára. Ó jẹ́ pàtàkì pọ̀. Gbogbo àwọn tó wà lẹ́ka iṣẹ́ káàkiri, bóyá tàdáni ni tàbí tìjọba ni, ntí gbogbo wọn wà after náà ni sọ̀wọ́ kúdúrú. Bọ́ bá ti sọ̀wọ́ kúdúrú, ó ṣe nǹkan conveniently. Náà ò gẹ́gẹ́ bí ọ̀gbẹ́ni Gbọ́láhàn Òkè ṣe sọ, ó ní approval tí àwọn fún ẹni tó nílé ọ̀hún, òun náà ni wípé 15-story building ni kí wọ́n kọ́ lórí ẹ̀. Now my question, Ńgbà tó jẹ́ 15 story building lẹ́ni kí wọ́n kọ́lé lórí, tí wọ́n wá kọ́ 21 story building lé lórí, that means wọ́n ti go beyond the inter approve fún wọn tẹ́yìn rò wípé ó máa suit site yẹn. Now, ìgbésẹ̀ wo lẹ́gbẹ̀ngbà tí wọ́n ti gbé 21 story building lé lórí? Ǹjẹ́ pé ẹni yẹn ẹ ṣàlàyé fún? Bẹ́ẹ̀ bá ṣàlàyé fún, ǹjẹ́ ẹ fi òfin kankan gbé? Bẹ́ẹ̀ bá fòfin kankan gbé, ǹjẹ́ ẹ fine ẹ̀? Kí lẹ fi fine ẹ̀? Ǹjẹ́ ẹ gbé lọ ilé ẹjọ́? Ǹjẹ́ ẹ tiẹ̀ arrest ẹ̀ kó lè mọ̀ wípé òun ti tako òfin ilé kíkọ́ ní ìpínlẹ̀ Èkó? Now, tó wá wó ẹ̀mí àwọn èèyàn tó fi wéwu, kí ni yóò jẹ́ fate àwọn ẹbí tọ́lá àwọn èèyàn wọ̀nyí?
Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Bọ́mọdé ṣògo àwòwájú. Lẹ́yìn ìgbà tẹ́ ti approve 15 story building, èèyàn mélòó nínú àjọ yín lẹ́yìn lọ síbẹ̀ kí wọ́n máa wò ó bó ṣe ń lọ lẹ́sẹẹsẹ, kí wọ́n yẹ sánmọ́ǹtì tán fẹ́ lò wò, gravel tí wọ́n fẹ́ lò wò, àwọn tí yóò bá wọn ṣiṣẹ́ papọ̀ gẹ́gẹ́ bí contractor, àwọn tí yóò ṣiṣẹ́ gẹ́gẹ́ bí bricklayer, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ?
Bàgbà bá ṣubú o, àwẹ̀yìn wò.
Kéènìyàn tó dìde o, ara bàbá.
Ẹ̀wọ̀ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Ènìyàn, ènìyàn, yẹ ṣá ọwọ́.
Now, èmi Àkàndá wílẹ̀ kan pé nínú tó fa sábàbí òní wípé Mr. Fẹ́mi Ọ̀ṣíbọ́nà ó ti kọ́kọ́ gbéṣẹ́ fún kọ̀ǹgílá kan tí àwọn yẹn kọ̀wé fi iṣẹ́ ọ̀hún sílẹ̀ fúnra lára wọn. Kí lè rí? Kí ni tí wọ́n fà á tí wọ́n fi kọ̀wé fi iṣẹ́ ọ̀hún sílẹ̀ wípé ókè, project yìí àní lè bá lọ mọ́, torí wípé lọ́dọ̀ wa àti rí i pé àtàwa àti ẹ̀yin àjọ operate ní the same level, vision wa ti yàtọ̀ sílẹ̀ yìí tá a fi bẹ̀rẹ̀, so àní lè ṣe lọ mọ́. Bóyá standard tí àwọn fi bẹ̀rẹ̀ ni wọ́n fẹ́ change along the line làwọn yẹn fi wò ó wípé àwọn ò ní láǹfààní láti tẹ̀síwájú mọ́, torí pé èébú àlọ táwọn ní tàbọ̀ ní tàná rẹ̀. Báwọn ẹbí bí nǹkan kan bá ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú, ẹni tó kọ contractor tó gba sí ọ̀hún ṣe náà làwọn yẹn ọmọ bẹ̀ẹ́dùn àtẹ́lù wípé ó ṣeé ṣe kó jẹ́ sìmẹ́ǹtì 10 ni wọ́n ní kán lò, kó jẹ́ 6 ni wọ́n lò, tàbí 5 tàbí 7, kó jẹ́ pé ńlọ jẹ́ kílé ọ̀hún wó. Àwọn yẹn kọ̀wé lẹ̀ kó tó di pé wọ́n fi sí ọ̀hún lẹ̀. Ìwé tán kọ́ lẹ̀ náà ni mo fẹ́ kà fẹ́yìn èèyàn mi. Iléeṣẹ́ ọ̀hún là ń pè ní Prowess Engineering Limited. Wọ́n ní we are no longer share the same vision with client. Client wọn ní Fosco Heights Limited. Ẹ jẹ́ kí n kà á bá ń ṣe kọ́ ní: this letter is to formally inform you of the withdrawal of our structural consultancy service from the above named project. We arrive at this decision due to the fact that we no longer share the same vision with you as our client in terms of how the project is being executed. We can guarantee the integrity of the first two buildings and also work done up to the fourth floor of the third building supervised by us provided specifications have been met in terms of the required concrete strength. This we do not have control over, as we do not have the concrete cube test results of each stage of the building till date. Also, note that we are not taking responsibility for any other construction error that may have occurred over time on the project. Furthermore, we request that our company's name and logo be removed from the project board and also kindly notify all necessary approving authorities of our withdrawal from the project. We regret this decision and the lost opportunity to do business together. We look forward to future cooperation in other projects. Wọ́n fi lẹ́tà ọ̀hún síbẹ̀. Bí lẹ́tà ọ̀hún ṣe lọ náà ni mo ṣe káyé lélẹ̀, tó túmọ̀ sí wípé wọ́n ní àwọn lè guarantee lórí ìpele kínní, ìkejì, ìkẹta títí dé kẹrin tó wá látọwọ́ àwọn, ṣùgbọ́n ilé tí yọ tẹ̀síwájú, àwọn ò lọ́wọ́ ń bẹ̀, àwọn ò sì lè fi ọwọ́ sọ̀yà lé lórí torí pé àwọn ò nípa àtìpín ń bẹ̀ mọ́.
Ṣùgbọ́n kí wọ́n jọ̀ torí Ọlọ́run, kí wọ́n yọ orúkọ àwọn, lógó àwọn kúrò lára iṣẹ́ tí wọ́n tún máa tún ṣe, kó má dàbí ẹni pé àwọn náà làwọn sì ń padà ṣe lọ.
Yẹ̀ṣẹ̀ ọwọ́ rẹ̀ wò ènìyàn, ọmọ ènìyàn.
Ṣé ẹ ti wá rí wípé onílé ní lọ́wọ́, àlejò di ẹrù?
Ayé lóde náà.
Sọ́wọ́ ni ò sí láti yanjú sí ọ̀hún dáadáa ni, àbí àwọn èèyàn kan ló kó sí Fẹ́mi Ọ̀síbọ́nà nínú wípé àwọn contractor tó gbéṣẹ́ fún, owó wọn ti pọ̀ jù, owó wọn gara jù, ó ṣe gbé fáwọn ẹlẹgbẹ́ kẹjẹbú? The same thing náà ni wọ́n achieve náà.
Ènìyàn, ènìyàn.
Ni mo pé bá a bá ti wá bẹ́ràn wí, ká má gbìyàn, ká má gbàgbé láti bẹ́ràn náà wí. Eléyìí túmọ̀ sí pé bá a bá ti ń bá Fẹ́mi Ọ̀síbọ́nà wí, lóòótọ́ ó ti dára lẹ̀ lónìí, kọ́lọ́ ń bá wa fi ọ̀run kẹ́, kọ́lọ́ ń tẹ̀ sáfẹ́fẹ́ rí, kọ́lọ́ mẹ́pẹ̀ burúkú kò lójú ẹ̀, kó sì rọ àwọn ẹbí, aya, ọmọ àti alájọṣepọ̀ ẹ̀kọ́ rọ̀ wọ́n lọ́kàn, kí wọ́n láǹfààní, kí wọ́n rí ọkàn gbé àjálù tó jálù wọn. Ọlọ́run ní jẹ́ kẹ́ rírú ẹ̀ mọ́ lágbára Ọlọ́run.
Ọwọ́ rẹ̀ wò ènìyàn.
Ntọ́ ṣẹlẹ̀ sí Fẹ́mi Ọ̀síbọ́nà, ó lè ṣẹlẹ̀ sẹ́mi lọ́la, ó lè ṣẹlẹ̀ sẹ́yìn náà lọ́la, torí pé kò sẹ́ni tó pé, kò sẹ́ni tó mọ́, kò sì sẹ́ni tó dángájíá jù lọ tí nǹkan kan ò lè ṣẹlẹ̀ sí.
Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà. Ọwọ́ rẹ̀ wò ènìyàn.
Ẹ̀kọ́ tí ń bẹ nínú ẹ̀ lání kájọ kọ́, kájọ fi somi ọgbọ́n mu.
Ọmọ ènìyàn.
Wípé ọjọ́ wo la fẹ́ gbàgbé, la fẹ́ mọ́kàn kúò nínú ìjẹ́wọ̀bìà?
Ẹ ò ráyè lóde náà.
Ǹjọ́ wo lásìmí rìbá gbígbà? Because bíjọba ò bá gba rìbá, tí àwọn agency yẹn ò bá gba rìbá, wọ́n á láǹfààní láti bójútó sí ọ̀hún, wọ́n á láǹfààní láti sọ pé má fokò mi dáná, ìjọ kan là á ṣòfin rẹ̀. Ok o, substandard materials lẹ́ ń lò yìí, kò í ṣe nǹkan tá a approve fún yín náà lẹ́kọ́ sórí ẹ̀. 15 story building la approve, 21 story building lélẹ̀. Ọ̀yá, lẹ́yìn ọ̀sọ́kà, ẹ̀ sọ mẹ́fà tó kù lórí ẹ̀, ẹ̀ sọ kalẹ̀, ẹ̀jẹ̀ ọjẹ́ 15 yẹn. Ǹjẹ́ ẹ mọ̀ wípé Fẹ́mi Ọ̀síbọ́nà àtàwọn kọ̀ǹgílà ẹ̀ wọ́n padà agree ní tí wọ́n fi ń gbé sókè wọn náà ni wọ́n fi sọ kalẹ̀ padà? It's just a matter of time. Ẹ̀mí tó tá wá pàdánù lónìí, ó ṣeé ṣe ká má pàdánù rẹ̀. And again, so far tó jẹ́ substandard materials òun náà ni wọ́n fi kọ́. Wọ́n ṣàlàyé àwọn materials tó yẹ kí wọ́n lò fúnru standard ilé yẹn, tí kìí ṣèmi Àkàndá ni wọ́n mọ̀ wá sọ níbí, kọ́mọ́dàbí ẹni pé èèyàn ń borúkọ àwọn ilé iṣẹ́ kan jẹ́ lélẹ́yìí tó jẹ́ pé kọ̀ọ̀kan mi. Ẹni tó bá wòyàn ló lè gbéṣẹ́ fún, ẹni tó bá sì wọ̀ ọ́, ibi tó bá ti wọ̀ ọ́ ló ti lè ra materials yẹ wọ̀ fún ìtẹ́lọ́rùn. Dodo ń dájẹ́ ara, ṣùgbọ́n bí èèyàn bá káwó òkè ni o, bọ́ọ̀ bá káwó òkè, dodo yìí sì dájẹ́ ara o. So èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko wá ń sọ fún ọ wípé ìṣẹ̀lẹ̀ yìí, láti dẹ́kun rẹ̀, because if care is not taken, ilé ò tún wó o, ilé ò tún wó o. Bí àwọn agencies wọ̀nyí tí wọ́n bá kọ̀ láti ṣe ojúṣe wọn lọ́nà tọ́tọ́ àtẹ́lẹ̀ ìtọ́yẹ, tí wọ́n bá nígbàgbọ́ wípé làálàá ń tagbẹ̀, Ọlọ́run Ọba ní pé kí sọ́ọ́ta, àti wípé àlùbáríkà lójú lórí iṣẹ́ tí ẹ̀dá bá ń ṣe láyé, ṣe bí ká jẹun, ká wọṣọ, ká gun mọ́tò, ká sì gbénu ilé náà, kò jù bẹ́ẹ̀ náà lọ. Kí wá ló dé tá à ń fẹ̀mí àwọn èèyàn tàfàlà? Mansion ló fẹ́ kọ́, bọ́ kọ́ mansion 10, ò ní gbé ju yàrá kan ṣoṣo lọ.
Kí ló ṣe fún
Àkàndá, bó ní 200 rooms nínú ilé rẹ̀, ò lè sùn ju yàrá kan lọ ńbẹ̀.
Ọ tó lè fọwọ́ lẹ́rán?
Bó ti wá wò kí yàrá rẹ̀ ó tóbi tó, kọjá wípé 1 kilometre ní níbù, 1 kilometre ní lóòró, ò lè fẹ̀gbẹ́ méjèèjì sùn lẹ́ẹ̀kan ṣoṣo. Ilé kí á lọ akọ́ ti ń jọ lójú kí n ràkàtì àtọ̀ ọ̀jára yóò mẹ́nà sí.
Ló ṣe fún ọ
Máa rántí ijọ́ kan tí wọ́n máa ta ọlọ́ta lẹ́sẹ̀ tó ò ní lè dìde, tí wọ́n máa bì ọ́ lu kòtò tó ò ní lè ṣe mọ́kọ́, tí wọ́n gbé ọ kúrò nínú yí akọ̀nù tó ń pọ́n léhùn. Orin bàbá relé, màmá relé, wọ́n máa kọ fún ọ, wọ́n ń tàn ọ́ ní inú sàárè, wọ́n ń gbé ọ lọ inú kòtò, wọ́n ń gbé ọ lọ ilé kọ́ ilé wéré wo.
Fọwọ́ lẹ́rán kó máa wòye.
Ilé ló lọ tàràrà, ilé ló lọ tàràrà, bàbá relé o, ilé ló lọ, kò sílé kankan nù sàárè o, ikán ni yóò fi orí rẹ̀ pátá.
Wọn tómi lọ.
Why on other people expense?
Ṣàgùn
Wá ìta máa risk life ara wa. Bàbá tiẹ̀ risk life tara wa, ó pè lọ́dọ̀ èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko, ṣùgbọ́n tàwọn tí ò mọ́wọ́ tí ò mẹsẹ̀.
Tómi lọ sàgbé.
Jẹjá yẹn fi kú oró para wa.
Sí.
Well, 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 well.
Tómi pé lápè pa o.
Mo sọ̀rọ̀ nípa Anambra morning vote. Bákan náà ni mo brief yín nípa ti ẹ̀wà Bọ́lá Ahmed Tinubu tí ń bọ̀ lọ́nà. Wọ́n ń pack ẹ̀ lọ́wọ́ sán ti gbé dọ́dọ̀ yín.
Ẹ wo ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Ènìyàn, ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò ó, ènìyàn. Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Àṣegbè má ṣègbè mọ́, àṣebàjẹ́ ẹyẹ sòtítọ́ o. Ẹni dalẹ̀ abalẹ̀ lọ o. Ẹwẹ́ ènìyàn, ẹwẹ́ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Ènìyàn, ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò ó.
Àkàndá, kò síbi tí ṣe ò sí. Ìdìbò wáyé ní ìpínlẹ̀ Anambra.
Ọmọ ènìyàn, ẹ ò ráyè.
Wọ́n wá ń fáwọn èèyàn lówó, wọ́n fún wọn ní ọ̀rẹ́ bí pé kámọ́ọ̀tì kan ni wọ́n fi support ẹ̀, oògùn ẹ̀jẹ̀ burúkú nu. Wọ́n ní kí wọ́n fowó tí wọ́n fún wọn kí wọ́n fi ra mílíìkì. Ìṣẹ́ àtòsí ti sọ orílẹ̀-èdè yìí di nǹkan míì. Àwọn majority tí wọ́n ti sọ integrity wọn nù, wọ́n ti gbàgbé ẹ̀tọ́ wọn, ò mọ ẹ̀tọ́ wọn mọ́.
Àwòwájú bàgbà bá ṣubú.
Àwọn ẹ̀yà Ìgbò, wọ́n ń béèrè fún Republic, Biafra Republic, Republic of Biafra.
Àwẹ̀yìn.
Àwọn èèyàn wọn ò support wọn dandan. Àwọn tí ò support wọn dandan, kì í ṣe pé ayé wọn better tàbáyé wọn dá o, ayé wọn bàjẹ́, ó polókóró musosi tó ń polókóró musosi.
Kéènìyàn tó dìde o, ara bàbá.
Àwa ẹ̀ka kan nílẹ̀ Yorùbá, à ń béèrè fún Yorùbá nation. Majority of support wa, ṣùgbọ́n ayé wọn ò fi bẹ́ẹ̀ nítumọ̀, ayé wọn ò fògo fọ́lọ́run bọ̀tì bọ̀tì bọ̀tì, wọ́n sì ń dúró de 2023.
Ẹ̀wọ̀ ènìyàn.
2023 yóò wá, yóò lọ bí tí lọ náà ni. Àìmọye ìdìbò ló ti wá sẹ́yìn tá a ti witness, kọ́lọ́hún ó tún jẹ́ ká tún witness ọ̀pọ̀lọpọ̀.
Ẹ ò ráyè lóde náà.
Wípé wọ́n fún wọn lówó ní Anambra kọ́là kọ́kọ́ o. Èkìtì ti gbowó ìbò, Èkìtì gbàǹjo ní, ìpínlẹ̀ Ọ̀ṣun gbàǹjo ní, highest bidder náà làwọn èèyàn ń bá lọ. Anywhere tẹ́ ẹ bá ti dé, PDP ọ̀nà wo, APC ọ̀nà wo, àwọn ẹgbẹ́ tí ò lóko náà, àwọn náà gbìyànjú agbára tiwọn. Wọ́n sáwọn pé owó ló ṣe é, ẹnu ò ṣe é, ẹnu ò ṣe o. Empty barrel ló máa ń pariwo. Ẹ̀kọ́ jẹ́bi ní sàòbí ọ̀jẹ̀ káwọ́ ó lè kọ́ dáadáa. Ẹ béèrè lọ́wọ́ mi wípé èèlò ni wọ́n ń pín l'Anambra. Egole egole, how much dem dey distribute for Anambra election? Ti PDP lárí ni o, ti PDP lárí ni o. TPC alimọ́rẹ̀ ni tí yọ̀ọ̀bá wa record ẹ̀ tí wọ́n pín fún wa tàbí kọ́mọ̀tẹ̀ èmi Àkàndá lọ́wọ́. My dear brothers and sisters, election tí ń bọ̀, ìwọ náà gba ₦1,000, ó gba ₦2,000, ayé rẹ̀ ó sì tún bàjẹ́ mọ́bẹ̀ náà. Adẹ̀rán fàdí tí rẹ̀ kokoko náà ṣe ń pé Yorùbá nation ni the only solution. Àjẹkó yẹ wípé Canaanland tiwa, ilé olómìnira tiwa, òun náà ní Yorùbá nation, ṣùgbọ́n àfẹ́ gbà ní jàgídíjàgan, àfẹ́ gbà pẹ̀lú ẹ̀rọ wọ́ọ́rọ́wọ́ nílànà tòfin lọ́nà tó bá òfin mu. Bákan náà ni mo sọ fún ọ nípa ẹ̀wà Bọ́lá Ahmed Tinubu tí ń bọ̀ lọ́nà. Ẹ̀ẹ̀kan fojú rẹ ló ń jẹ láàrin ìṣẹ́jú kan péré o.
Bịa na anị ahụ ime n'ukwu ejiro gị na-achị ya achị. Nekwa onye a ị nwere voters card?
Wannan. Ke za ka wuce ka
Ẹ má lè gbòho kiri, ẹ má wá kò má sẹ́ni tó ṣẹ̀ o, ẹ má dọ̀dẹ̀rẹ̀ mọ́ o.
Mo lérò wípé ẹ ti fojú yín lóúnjẹ. Èèlò lẹ́mọ̀ tí wọ́n ń há lé wọn lọ́wọ́.
Agbẹnusọ.
Àwọn abiyamọ tó gbọ́mọ dání, ẹrí wọn o. Baálé ilé láàrin wọn, ẹrí wọn o. Àwọn ọ̀dọ́ tẹ́ ẹ pè lọ́jọ́ ọ̀la, ẹ̀rí wọn láàrin wọn. 400 400 naira, ₦200 méjì méjì ẹnìkọ̀ọ̀kan àti kámọ́ọ̀tì kan bí ẹlẹ́rìndòdò kejì sí ni n ò fẹ́ dákọ.
Ẹ má lè gbòho.
Òun náà ni wọ́n ń tẹ́wọ́ gbà. Ẹni tó lejú àtẹni tó dunnú wọn sáàgbá. Ìsẹ́ni jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run ní jẹ́ kí ìṣẹ́ ó bá wa mọlẹ̀ bí ẹ̀gbẹ́ su. Àìmẹ̀tọ́ ní jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run ó jẹ́ ká mẹ̀tọ́ wa. Tá a bá mọ̀, Ọlọ́run ó jẹ́ ká lè béèrè kọjú tó lọ tán lórí wa.
Kò má sẹ́ni tó ṣẹ̀ o.
Almost 24 years òun náà ni òṣèlú ti waste nínú ayé mi àtẹ̀yìn. Well, ìwọ lè mọ́ kàákún, èmi kàákún tèmi.
Ẹ má dọ̀dẹ̀.
Ìdí ni pé mo máa yí ọjọ́ orí mi nígbà tí ajagunfẹ̀yìntì Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́ tọ́jà rẹ̀ ní 1999.
Agbẹnusọ ló mọ̀ jẹ́ o.
Mo gbọ́dọ̀ jẹ́ ọmọ Bóyá 25 years nígbà náà lọ mo tí ì tó bẹ́ẹ̀ o, mo sá ti lé 20 nígbà náà, plus another 24 báyìí, because bàbá lò ọdún 8, Goodluck àti ọ̀gá ẹ̀ wọ́n lọ ọdún 8, making 16. Buhari ti lò 6, making 22. Yóò parí méjì tó kù, making 24 nínú ọdún èmi àtiwọ́. Kí ló achieve? Kí mo achieve? Solidarity rally fọlọ́yè Sunday Adéyẹmọ Ìgbòho. Ẹ jẹ́ kí gbogbo wa túyáyá túyàyà jáde káàkiri ìpínlẹ̀ láti máa wá sílùú Ìbàdàn láti wá sí rally ọ̀hún. Bọ́ ọ bá fẹ́ràn olóyè Sunday Adéyẹmọ Ìgbòho nítòótọ́, jáde. Bọ́ bá jẹ́ pé lóòótọ́ lọ fẹ́ràn ilẹ̀ Yorùbá, jáde. Bọ́ bá jẹ́ pé lóòótọ́ lọ fẹ́ràn ara rẹ, fẹ́ràn ẹbí rẹ, jáde fún solidarity rally.
Ìjọba balẹ̀ ẹ̀jẹ̀ o, ó lé ó lé. Ìjọba
Lọ́jọ́ 1 oṣù keje, òun náà níjọba Nàìjíríà, òun náà ni wọ́n wọlé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Wọ́n balẹ̀ bọ̀nà jẹ́, wọ́n pààyàn, wọ́n sì kó àwọn 12 lọ ìlú Àbújá.
Jalè wọ́n pa ní.
Tìpátìkóòkò, orí ọ̀fẹ́ Ọlọ́run la mọ̀ fi gbà wọ́n jáde kúrò níbẹ̀ o.
Ìjọba wọlé
Ọ̀pọ̀lọpọ̀ nínú wa náà ni wọ́n tún ń dọdẹ rẹ̀ káàkiri, ṣùgbọ́n tọ́lọ́run ọba ò fi wá lé wọn lọ́wọ́. Ògo ni fún Ọlọ́run.
Rẹ̀ lóru ẹni tẹ́ kó ní kájú sí.
Bẹ́ẹ̀ náà là ń gbọ́ wípé wọ́n gbé àwọn kan lọ, ẹbí wọn ò rí wọn títí dòní, tí ò sì ní àkọọ́lẹ̀ níbì kankan.
Ẹ má lè gbòho kiri.
Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́, ìyẹn ni wọ́n dúnà kí n mọ̀ bá jẹ̀kọ́ tó léegun. Bẹ́ẹ̀ bá fẹ́ kọ́lé, ẹ lówó lọ́wọ́, kẹ́ ẹ mọ̀rọ̀ standard tẹ́ fẹ́ gbé kalẹ̀.
Ẹ má wá kó má.
Ẹ̀yin agencies tíjọba gbé kalẹ̀, well, gbogbo nǹkan kì í ṣe ẹjọ́ ìjọba. Wọ́n ti gbé èèyàn kalẹ̀, wọ́n dẹ̀ ní lọ́kàn wípé àwọn táwọn fi bẹ̀ wọ́n kúnjú òṣùwọ̀n, iṣẹ́ tiwọn ní, ọ̀nà tiwọn ní, owó tiwọn ní, ó yẹ kí wọ́n lè ṣe dáadáa.
Sẹ́ni tó ṣe o.
Meanwhile, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ń wáṣẹ́ ńgbà tẹ́ bá bá wọn wáṣẹ́ ọ̀hún tán, wọn ò tún ní ṣe é bó ṣe yẹ kí wọ́n ṣe é.
Ẹ má lọ.
Substandard materials ó wà nínú tó jẹ́ kí 21 story building yóò collapse.
Agbẹnusọ ló máa jẹ́ o.
Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tí kò kí gbogbo yín. Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, wọn lọ lónìí, wọ́n padà lọ́jọ́ mi, ọjọ́ rẹ ọwọ́ àlè jọ́la, ó lè jọ́túnla, who knows. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ibi tó bá wà lónìí, má mẹ́kàn, má bẹ̀rù, Ọlọ́run wà fún ọ. Ẹ má gbàgbé láti like, kẹ́ follow page tẹ́ wà yìí, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko. Bákan náà ni mò ń bẹ̀ yín tí mò ń rọ̀ yín láti subscribe sí channel mi, Awikonko TV, Awikonko TV lórí YouTube. Ìgbòho hero wa ní akọni tó ń jà fitafita kí Yorùbá ó lè kúrò lóko ẹrú, ọ̀tá ẹ̀ ó bulẹ̀ jẹ́ ní. Bákan náà ni ẹwà èdè Yorùbá TV níbi tí mo ti ń ka àwọn àyọkà olóyin.
Ìgbòho hero.
Bákan náà ni Comedy Magic TV níbi tí ẹ ti ń wo Ìtú Bàbá Àta nípele ìpele, episode by episode.
Wa ní akọni tó
Eléyìí tá a dedicate fully for late Prince Gbẹ̀ngà Adébóyè Abẹ́fẹ́ fún wọn tán jẹ̀ǹgbẹ̀tẹ̀lẹ̀ aláyàmọ́lálẹ̀ ọkọ̀ lára ọkọ̀ láwùmí, Bàbá Ṣẹ́gun, bàbá Fọláṣadé, bàbá Dámilọ́lá, bàbá Démọ́lá, bàbá Dépọ̀.
jà fitafita.
Ọ̀kankan nù yóò ní yàn kú láṣẹ Èdùmàrè. Ẹ dàgbà, ẹ ní nǹkan àgbà lọ́wọ́, àṣà yóò ní gbé lóró mọ́ lágbára Ọlọ́run.
Yorùbá ó lè kúrò lóko ẹrú, ọ̀tá ẹ̀ ó bulẹ̀ jẹ́ ní.
Bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ̀já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Àkàndá ń relé, ẹ má bàa dárò, bẹ́ẹ̀ bá dárò ìyókù tó dọjọ́ mi ọjọ́ rẹ̀.
Yorùbá kì í mọ
Yorùbá kì í mọ iye tiwọn àfi tó bá bọ́ sọnù.
Èyí tiwọn tó bá bọ́ sọnù, wọn máa sáré ká ẹni tó tara ilé ẹ̀ lọ́pọ̀.
Kò ní ríra bóódọ̀ wọ́n o.
Kò ní ríra bódò wọn o. Ìgbòho hero wa ni.
Ilé tìyá Àkàndá mọ́ ń relé mi o. Ilé mọ̀ ya yẹrù ọkàn mo ti ń lọ. Daddy àmọ́ mi alákàndá ló ń dágbére. Brother sister o, èmi ló dọjọ́ mìíràn bye gàrí o.
Akọni tó ń jà fitafita kí Yorùbá.